Ọjọ́ ogun lọ́dà àyín tẹ́ máa ń ṣàdúà, ẹ ṣàdúà lásán ni. Tọ́rọ̀ yìí bá jẹ mọ́ kọ́lọ́wọ́ ọgbà ní ọgbà. Bí ẹ̀yin tẹ́ gbowó lọ́wọ́ olóṣèlú tẹ́ fi dìbò fún ẹ̀wọ́n ní kọ́lọ́wọ́ ọba yìí wọ́n oníbàjẹ́ kẹ̀kẹ́ ilé ti gbowó tó wọ́n lọ́wọ́ ẹ̀kọ́ ṣàdúà. Ìbí wọn ẹjọ́ ṣe náà ni bandit ní òṣèlú nù. Ẹ̀yin tẹ́ ń gba tẹ́ ń náwó gba owó, ẹ̀yin ṣe bandit gba owó, àwọn tẹ́ ń fún yín náà ṣe bandit ṣe kíni fún yín. Ọwọ́ ayáwó ayá wọn wá wà ní bandit, ẹ̀ wá ń ṣe pé wá ní ọ̀sẹ̀ níjọ́ tẹ́ ní sẹ́pẹ̀ ìpè olómọ̀ àbí kẹ́ ẹ wé èèyàn gidi kẹ́ ẹ tì síwájú. Ẹ̀yin yẹn wa, mo rọ̀ yín láti làásàrì òní títí di làásàrì ọjọ́ Thursday tí ń bọ̀, kẹ́ẹ̀sì gbàwẹ̀ lọ́jọ́ Thursday àti làásàrì ọjọ́ Monday especially, kẹ́ẹ̀sì gbàwẹ̀ òun náà. Ẹ sọ fún Ọlọ́run pé àwọn ọmọ tí wọ́n ń bẹ́nu gbègbè pátá kan wálé padà ní ayọ̀ àtàlàfíà. Àdáyé ìparí òkú méjì. Àwọn ọ̀daràn tó kó wọn, kọ́lọ́run bá ní fún ìjọba wa ní agbára àti rí ẹmú bí wọ́n ṣe mú àwọn tìbàdàn yìí ètí ìparí. Ẹ wá kálẹ̀ pé gbogbo àwọn ajínigbé, gbogbo àwọn apààyàn, àwọn tí ń kó mọ́ pamọ́, tí ń fún tó ẹgbẹ́ bá ti fún wọn lówó báyìí, kò sẹ́mi tó lè dá lógbòdò, kò sẹ́ni tó lè pa. Gbogbo àwọn àkà tí ta ń bẹ́nu wọn, mùsùlùmí ni o, ẹlẹ́sìn míì ni o, ní ilẹ̀ káàró òjìrì ni o, àbí ní àwọn àyè òkú ní Nàìjíríà ni o, Ọlọ́run máa bá ní fi wọ́n, máa bá ní fi hàn láti sìn lọ. Ọwọ́ máa tẹ̀ wọ́n, ká máa ṣàṣìṣe, ká máa bọ́wọ́. Ọlọ́run pa gbogbo wọn rẹ́, dàmárà gbogbo wọn, àlákà gbogbo wọn. Yà sẹ́ni jalali wal ikram. Ẹ kí tàbátí àlàlẹ́ lórí. Bismillahir rahmanir rahim. Tabbat yada abi lahabi wa tabba, ma aghna anhu maluhu wa ma kasab, sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidha hablum min masad. Àmín.